Ìgbà tí mo ti ń lo kíní makinini ń gbogbo eyín mi ti fi fún ẹ̀rí kan. Bá ti ṣẹ̀dá àwọn kíní fídíò yẹn.
Landlord, mo tún báyìí níbi ẹ̀pẹ̀lẹ́, ẹ kú ìjòkó.
Ẹ pẹ̀lẹ́.
Wáì tẹ́ máa ń hùwà bí eléyìí gan ẹ̀yìn. Nígbà tí mo débi kànga ń bẹ̀ yẹn as a chief tenant, báwo mo sì máa débi kànga tẹ́ máa ti kànga? Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ wọ ẹgbẹ́rún yín lọ́wọ́.
Ẹ fún mi ní kíjàre.
Kọ́kọ́rọ́ kílẹ̀ béèrè. Ìkànga tó jẹ́ pé láti ìjẹta tójò ti rọ́, omi ti kúnnú kànga, kànga tún ti ń dàdànù. Ṣé fẹ́ bà yé mi jẹ́ ni?
Lẹ́yìn ṣe sáwà.
Ẹ wo, tó bá jẹ́ pé ibi bẹ́sídẹ̀ tí mò ń lọ ni, ó yẹ kí n lọ arrest yín ni.
Ẹ bóun la ṣe wá fẹ́ wẹ̀?
Wo, ah, sórí tọ̀rọ̀ ẹ̀wẹ̀ yẹn, ẹ̀yin tenant tẹ́ wà nínú ilé yìí, tẹ́ bá ti wẹ̀ láàárọ̀, ó tún dẹ̀yìn ọjọ́ kẹta kẹ́ tó wẹ̀. Kò sófin ilé yìí tẹ́lẹ̀, òfin ti wà ó. Òfin ti wà.
Ìtọ́kẹ̀ náà kì í tiẹ̀ tó máa bọ́rọ̀ yẹn bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ fìyẹn sápá kan. Ọmọ yín tí ó ń bẹ nírìn àjò tí orúkọ rẹ̀ ń jẹ́ Àpẹ́lóko Olúwaṣeun, òun ló sọ fún mi pé òní yìí, on the 18 July ọdún 2022, ó ní òun ṣe ọjọ́ ìbí.
Ó káre. Bẹ́sìdé rẹ̀.
Happy birthday!
Ká má wàá waste time yẹn. On behalf of Baba Fọyánmu Comedy àti Baba Jasper Comedy, àní ká wish ẹ̀ ní.
Orí ẹ̀ wà lọ́bẹ̀.
Happy birthday!
Sọ̀rọ̀ sókè.
Mò ń túrọ̀ ibi gògógó mi ẹ̀ ló lọlẹ̀ mọ́ bí.
Ẹ kú náwó ẹ̀, long life and prosperity.
Prosperity.
Ẹ sọ̀rọ̀ tán.
Mò ń sọ́kan Ìgbà ọdún ọdún Wò ó, lágbára Elédùmarè, wàá máa lọ re, wàá máa bọ̀ re.
Ọpẹ́ ní fọ́lọ́hún. kan ṣàdúrà sí. Àmín Jésù.
Ó ti sọdún eléyìí, ó tún ṣe tẹ̀mí.
Àmín tù. Ẹ ẹ dà sí ẹ bàbá tó nípa ọ̀rọ̀ tó mẹ́lẹ̀ mú fọlọ́ọ̀bẹ, ẹ wá nǹkan ṣe sí o.
Mo fẹ́ sáré dé ìgbàrà odò, mo fẹ́ lọ rèé mẹ́mú.
Pẹ̀lú ọjọ́ orí yín.
Ẹ ọmọ ní ògbógbò pé lẹ́fọ̀ọ́.
Ah, ẹ wá bí bàbá ẹ mọ́ para rẹ̀, ẹ lọ́gbà odò lọ mú ẹ mú.
Gbogbo ṣìtí local government ní òde kí n bọ́ọ̀ ní ó ṣe máa jẹ nǹkan tí ò da sẹ́rọ ara mi. Wo, máa jẹ́ kí ọjọ́ lọ.
Olúwa, bàbá ìsàfẹ́ náwó ẹ̀ wùrùwùrù kó tó kúrò láyé. Ó wọ ayé mọ́ yà, ó dẹ̀ tó fẹ́ náwó yẹn wùrùwùrù náà kó tó pa yín. Wẹ́, rest in peace.